Àní ẹ mọ́ pera yín lọ́ba mọ́. Tẹ́ ẹ bá tún pera yín lọ́ba. Ilé ẹjọ́ nípínlẹ̀ Ondo yọ ọba aláyé kan o, bí ẹni yọ jìgá. Wọ́n sì pa á láṣẹ fún baba, wọ́n ní ẹ kàn tí ẹ mọ́ ṣàfihàn ara yín bí ọba mọ́. Ọba àlúwo leléyìí, kí lorúkọ ọba tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí? Kí ló ṣẹlẹ̀ gangan tílé ẹjọ́ fi yọba tán ní à bẹ́ẹ̀ bá pera yín lọ́ba tá a bá gbọ́ kọ́lọ́hún mọ̀ kó wa yọ o. Mo tún ti gbé e dé o, latest update eléyìí ń gbóná lóní fẹlifẹli bó ṣe ń lọ. Ìròyìn kan èyí tó tẹ̀ wá lọ́wọ́ láti gbọ́ wípé ilé ẹjọ́ gíga nípínlẹ̀ Ondo wọ́n máa pàṣẹ o. Ilé ẹjọ́ dájọ́ ó fìdí ìgbẹ́jọ́ múlẹ̀ o. Ó ní èyí ni ìgbẹ́jọ́ mi o, bẹ́ẹ̀ èyí ni ìdájọ́ mi, wípé bàbá kábíyèsí ọba Babájídé Lawrence Olúwọlé, ìyẹn tó jẹ́ Olúòkè of Òkè Igbó ní ìpínlẹ̀ Ondo, ó ní ẹ mọ́ pera yín lọ́ba mọ́ o, ẹ kàn tí ẹ mọ́ fira yín hàn gẹ́gẹ́ bí ọba. Kí ló ṣẹlẹ̀? Kí ló bí eléyìí wá? Kí ló fà á tọ́rọ̀ fi di ilé ẹjọ́ tí ilé ẹjọ́ fi dá sí i, tí Justice Adémọ́lá Ẹnikùmẹ́yìn tó fi pàṣẹ o wípé èyí ni ìdájọ́ mi o. Ẹ̀yin èèyàn wa, eléyìí tún lágbára o. Ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́ òun láti gbọ́ wípé ilé ẹjọ́ nípínlẹ̀ Ondo wọ́n mọ̀ pàṣẹ o fún ọba Babájídé Lawrence Olúwọlé wípé kí wọ́n má fira wọn hàn mọ́ o gẹ́gẹ́ bí ọba Olú of Òkè Ìgbó, ìyẹn ní ilẹ̀ Olújì local government nípínlẹ̀ Ondo ni wọ́n ti sọ o wípé ẹ má mọ̀ pera yín lọ́ba mọ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n ní agbẹjọ́rò àwọn èèyàn kan, agbẹjọ́rò ààrẹ Kúgbàyígbé ruling house, ìyẹn agbẹjọ́rò wọn, òun ló mọ̀ gbé ẹjọ́ lọ sílé ẹjọ́, ìyẹn agbẹjọ́rò Rufus Adékanyè àti Tèmítọ́pẹ́ Adéoyè, àwọn ni wọ́n gbé ẹjọ́ lọ sílé ẹjọ́ o wípé ìṣẹ̀lẹ̀ yìí mọ̀ ṣẹlẹ̀ lọ́dún 2018 wípé bàbá tí wọ́n fi jọba yìí, ìyẹn ọba Babájídé Lawrence Olúwọlé, wọ́n ní bàbá yìí kò sí nínú ọmọ oyè ìdílé, wọ́n ní kì í sọmọ ìdílé àwọn. Ìyẹn ìdílé wo nìyẹn? Ìdílé tọ́ba kan tó yẹ kó jọba ní òkè lókè Igbó ní ìpínlẹ̀ Ondo, wọ́n ní kì í sọmọ ìdílé àwọn, kò mọ̀ sínú nínú Kúgbàyígbé ruling house. Ìdí gan rèé tí àwọn agbẹjọ́rò wọ̀nyí tí wọ́n fi lọ ilé ẹjọ́ o wípé lọ́dún 2018 òun ni wọ́n yan bàbá yìí gẹ́gẹ́ bí ọba, ìyẹn ní Òkè Igbó tó wà ní agbègbè ilẹ̀ Olújì local government nípínlẹ̀ Ondo. Wọ́n wá ní ṣe rí yẹn tí wọ́n yan bàbá yìí, wọ́n ní kò bófin mu, wọ́n ní gẹ́gẹ́ bí ìlànà tí wọ́n gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Ondo, pàápàá jùlọ nílùú Òkè Igbó lọ́hùn-ún, wọ́n ní nǹkan gbé kalẹ̀ ní wípé ẹni tí ó bá jẹ́ ìdílé tọ́ba bá kàn gangan, inú ìdílé yẹn ni wọ́n ó ti mú ọba. Wọ́n wá níṣẹ́ rí bàbá tí wọ́n fi jọba yìí, ìyẹn ọba Babájídé Lawrence Olúwọlé, wọ́n ní wọn kì í ṣe ìkankan nínú ọmọ ìdílé wọn. Wọ́n ní ìdílé tí wọ́n yàtọ̀, wípé ìdílé wọn kọ́ lọ́ba kan, wípé ṣùgbọ́n ó mọ̀ yani lẹ́nu wípé wọ́n lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n ṣe kíni, wọ́n lu agbára wọn, wọ́n sì ṣe kíni, wọ́n sì gbé wọn kalẹ̀ gẹ́gẹ́ bí ọba, wọ́n yàn wọ́n gẹ́gẹ́ bí ọba lọ́dún 2018. Àwọn eléyìí gangan làwọn agbẹjọ́rò ọ̀hún, ẹjọ́ tí wọ́n lọ rò ní kóòtù nìyẹn o. Ṣùgbọ́n ńgbà tí ẹni tó jẹ́ justice, ìyẹn adájọ́ tó gbé ìdájọ́ kalẹ̀, adájọ́ Adémọ́lá Ẹnikùmẹ́yìn, ó mọ̀ sọ́ ọ́, ó ní sẹ́ rí ọba aláyé ọba Babájídé Lawrence, ó ní ẹ má pera yín lọ́ba mọ́ o. Ó tún wá pa á láṣẹ, ó ní ìjọba ìpínlẹ̀ Ondo, gómìnà Akérédolú, ó ní ṣe ẹ ń gbọ́n tí mò ń sọ báyìí wípé bàbá tẹ́lẹ̀ fi jọba yìí lọ́dún 2018, ẹ̀ẹ̀kan tí ẹ gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ọba mọ́ o, kì í sọba mọ́ o, nípìn ní Òkè Igbó kì í sọba mọ́, ẹ má recognize ẹ gẹ́gẹ́ bí ọba mọ́ torí kì í sọba, torí ọ̀nà tó gbà débẹ̀ ọ̀nà àìtọ́ ni, wípé bàbá tí wọ́n sì pè lọ́ba yìí ìdílé wọn kọ́ ló ń jọba, bó wá ni wọ́n ṣe wá lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tẹ́ wá ní bàbá yìí lọ́ba. Ó ní fúdìí èyí mo pa láṣẹ o látòní lọ o, ọba Olúwọlé kí wọ́n mọ̀ fẹ́ra wọn hàn mọ́ gẹ́gẹ́ bí ọba ní Òkè Igbó, ìyẹn nílẹ̀ Olújì nípínlẹ̀ Ondo lọ́hùn. Bákan náà ẹni tó jẹ́ agbẹjọ́rò, wọ́n ní àwọn tó kàn tiẹ̀ jẹ́ agbẹjọ́rò àti akọ̀wé ìdílé wọ́n ní ó jọni lójú tòótọ́ wípé irú nǹkan báyìí ó sì ń ṣẹlẹ̀. Wọ́n wá sọ wípé adájọ́ ó wá sọ̀rọ̀ gangan fúnra ẹ̀, ó ní sẹ́ rí gbogbo ẹ̀yin ìdílé tó yè kàn, ó ní ẹ wá lọ lo gbogbo ọ̀nà tó yẹ kẹ́ ẹ tọ̀ gẹ́gẹ́ fi yan ọba míì, ó ní ẹ tètè ṣe, ẹ tètè gbégbèsè yẹn láìpẹ́ yìí kẹ́ ẹ wá yan ọba míì gẹ́gẹ́ bó ti bá òfin mu. Kì í kàn ṣe pé torí pé èèyàn kan lágbára, èèyàn kan nífọ̀n léè kan náà, ẹ wá sọ pé torí pé ó lágbára ẹ wá wọ́n ní ọ̀nà tí bàbá yẹn tó gbàdé débi pé wọ́n wá sọ wọ́n dọba pé kì í sọ̀nà tó bófin mu o. Bí ilé ẹjọ́ ṣe ṣe kíni, bí ilé ẹjọ́ ṣe pàṣẹ nìyẹn o. Ìyẹn adájọ́ Adémọ́lá Ẹnikùmẹ́yìn tó ṣe ní bàbá ẹ kú, ẹ má járí yín láàfin mọ́ o, ẹ má pàréèdì ara yín gẹ́gẹ́ bí ọba mọ́ ní ìlú Òkèigbó ní ìpínlẹ̀ Oǹdó lọ́hùn, ìyẹn nílẹ̀ Olújì. Ẹyẹ èèyàn wa, ẹ torí pé lè tó lágbára, wọ́n rọba nípò, wọ́n yí ọba, wọ́n lé kúrò lórí ìtẹ́, wọ́n ní òun gangan kọ́ládé tọ́ sí wípé kí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ lu ọ̀nà míì, kí wọ́n tẹ̀lé ọ̀nà tó yẹ kí wọ́n tẹ̀lé láti yan ọba tuntun, torí pé bàbá yìí kọ́ ló yẹ lẹ́ni tó yẹ kó jọba. Ìdájọ́ tí ilé ẹjọ́ gbé kalẹ̀ nù wo, èmi kàn ní ká tó mú wá ní ká fún wa nílé test update gẹ́gẹ́ bí ìlérí wa wípé gbogbo tó bá ń ṣẹlẹ̀ láwọn ìlú wa pàápàá jùlọ nílẹ̀ Yorùbá wa, à ní jẹ́ kójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kétí wa ó di. Ẹ̀yin tẹ́ wá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kíní kan ń bẹ wájú subscribe button bí agogo, ẹ tẹ̀ sí. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, options tó pọ̀ ní ó gbé wá, all tó bá gbé wá oníkẹ̀kẹ́ ọ̀rá gbọ́lé, all yẹn bá ti gbọ́lé, gbogbo ètò tá à ń ṣe pátá lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ tẹ́yìn náà mọ̀ jẹ̀gbádùn. Ẹ wá wò, kò ní jù báyìí lọ o. Báwọn òròyìn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún máa mú wá fún yín lóòrèkóòrè, àní já yín tàn mọ́ láíláí. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ̀ láṣẹ Èdùmàrè bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.